Aya mi ọ̀wọ́, apanilẹ́rìn gbà ní ọ́.
Bàbá Kọ́lá, ó ga o.
Kí la rí gbọ́ o?
Gbogbo ìgbà tí n bá ti rí ìwọ àtìyàwó rẹ ní eré ìfẹ́ yín máa ń dá mi lọ́rùn. A sì máa wù mí kí irú ìbáṣepọ̀ yìí wà láàrin èmi àti aya mi. Dákun, kí làṣírí ẹwà yín?
Wo bàbá àgbàdé, ẹ̀dá tí ò bá mọ bí ẹgbẹ́ rẹ̀ ti ń là, olúwa rẹ̀ ó sáré kú ni. Ìdíyelé tí ìgbéyàwó gbà fún ìlọdédé rẹ̀, ó lèmi àtàyà mi kàn fi ìgbàdégbà san. Ìpàdé àpérò fún gbogbo ìdílé, ìyẹn Family Affairs Summit, èyí tí Ọlọ́run ti ọwọ́ Olúṣọlá Emmanuel Ayọ̀délé fi lọ́lẹ̀, òun lèmi àtàyà mi ti yàn láàyò láti máa bomi rin ọgbà ìfẹ́ wa.
Ẹ̀ẹ́, jọ̀ọ́ jẹ́ kí n gbọ́.
Family Affairs Summit jẹ́ ìpàdé olóṣooṣù tí Ọlọ́run ń lò láti taná wádìí àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń jẹ irúgbìn ìfẹ́ nínú ìgbéyàwó run. Níbẹ̀ sì ni àwọn àṣírí ìkọ̀kọ̀ èyí tí ń mú ayọ̀ ìgbéyàwó bá ní kalẹ̀ tí ń jáde hàn sí gbogbo àwọn tí ìgbéyàwó wọn jẹ wọ́n lógún bíi tèmi.
Ah, bàbá Kọ́lá, ó mọ gbogbo eléyìí ló sì sọ fún mi.
Dákun mọ́ bínú, ọ̀rẹ́ mi.
Àkókò wo gan wá ní láàrin oṣù, àti pé ibo gan ni yóò ti wáyé?
Ní gbogbo ọjọ́bọ̀ tó kẹ́yìn oṣù kọ̀ọ̀kan, ìyẹn last Thursday of every month, ní ìpàdé yìí máa ń wáyé. Ibi ibùdó ìpàdé sì ní ilé ìjọsìn Jesus Discipleship Ministry ní nọ́mbà 33 MKO Abiola Way, Fọláhàn Compound, Challenge, Ìbàdàn.
Ó ṣé ọ̀rẹ́ mi, èmi náà yóò yára lọ máa gbáradì láti wá fún toṣù yìí. Kódà àtèmi àtaya mi la ó jọ wá. Torí pé èmi náà fẹ́ máa ní àkókò ìdọ́wẹ́kẹ́ bí irú ìgbéyàwó tiyín yìí.
O ti ń jowú nù o.
Ìwọ ló mọ̀.
Fún àmọ̀ràn tàbí ìbéèrè, ẹ lè pè sórí nọ́mbà yìí: 08038029523. Lẹ́ẹ̀kan sí, 08038029523. Ayọ̀ ìdílé rẹ ò ní dìbàjẹ́ láéláé.